TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Àlàmísì, ọjọ́bọ̀ Thursday láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ni àrígbà ní ọjọ́ òní. Gbogbo ìgbà la máa dúpẹ́ láṣọba mi aláwòrábí, ẹnu ọpẹ́ wò nìkan. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ tòní. Tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí àwọn ìròyìn yẹn látútù kó dé bìbà fún yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ ní pàtí àwọn ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Abala mẹ́ta ládìí ẹrú ètò yìí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ láǹfààní láti gbọ́ wa. Abala àkọ́kọ́ òun láti ṣe bẹ́ẹ̀ láti fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì, à ń ṣe bẹ́ẹ̀ à lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá, kà fún yín níbi tí àwọn ìròyìn dé dúró nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Tá bá kúrò lórí pápá, á tẹ ọkọ̀ létí lọ sí abala tó kàn níbi tá a ti máa fa kò mọ́ òkun túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti kọ́kọ́ fún yín ní kókó orí wọn ṣáájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn yóò ṣe kíni, àwọn yóò dọ́bù ọ́zù àwọn yóò ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun sí i láti rí pé àwọn nǹkan ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ló ti sọ̀rọ̀ yìí? Níbo ló ti láǹfààní láti gbé jáde? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìròyìn tó ọkọ̀ súnkàn lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Mà ní wọn ní a ó mà tuntun gba ibòmíràn yọ lápò ọ̀dọ̀ àwọn èèyàn kan ní apá àríwá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ ẹlẹ́sìn kan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, eléyìí náà ojúṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀ o, níbi tí àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti ń sín wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè kan èyí tí wọ́n fẹ́ máa dá àwọn ibì kan sílẹ̀ tí wọ́n máa ń kó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọlé síbẹ̀ láti máa hùwà jìbìtì. Ẹ wò ó, báwo làṣírí yìí ṣe tú? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn. Ó yá o, ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àjọ NAFDAC wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n tuntun ṣe bí wọ́n ti ń ṣe o nípa ti bí wọ́n ṣe ṣe Àwárí àwọn egbògi olóró, àwọn oògùn ayédèrú, fake drug, wọ́n ṣe àwárí rẹ̀ ó sì tó ₦1 trillion tí wọ́n ṣe àwárí lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan. Wọ́n tún wá gbé ìgbésẹ̀ kan láti fi máa dá àwọn ayédèrú oògùn yìí mọ̀. Wọ́n gbé ìgbésẹ̀ yẹn o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ wá gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti ṣe pé ó ti ṣe ìlérí pé ẹ wò ó, owó àjẹmọ́nú tí ẹ̀yin ọmọ ológun fi ń jẹun lójoojúmọ́ àti bá yín sùn sókè láti rí i pé ẹ̀yin náà ẹ gbájúmọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n rí ọwọ́ tó wọn àwọn èèyàn tí wọ́n wọlé sí ilẹ̀ Yorùbá lọ́nà àìtọ́ àpọ̀pọ̀ níyì o. Wọ́n lọ bí 300 ó lé mélòó ó lé 86 lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣàwárí wọn ní ìpínlẹ̀ Ògùn. Kí ló wá ń ṣe nílẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo àwọn ilé náà nílẹ̀kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti tako ìròyìn kan. Wọ́n ní òun lọ ṣe àwọn màdàrú kan, òun yí àwọn nǹkan kan padà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adélékè yìí ló ti wá jáde sí gbangba wálẹ̀ wípé láíláí o, kò sí ohun tó jọ o, èmi ò ṣerú nǹkan wọ̀nyí o. Kí ni nǹkan yìí gan-an? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti sọ ìròyìn ayọ̀ kan sí àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ara kááṣá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ti ìṣẹ̀lẹ̀ kan tí ó wáyé. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní bí gómìnà Ṣèyí Mákindé ṣe ṣe ìlérí yìí tó sọ pé òun yóò múṣẹ. Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn ò fẹ́ parí aáwọ̀ wọn o lórí ọ̀rọ̀ wípé igun méjì la sì máa máa bá lọ lẹ́yìn ikú bàbá Adébánjọ. Ẹ wá gbọ́ níbi tí wọ́n ọ̀rọ̀ dé tó yìí o, wọ́n ti sọ di mímọ̀ pé kò sí ohun tó jọ o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa. A ṣe lè ń da lásìkò yìí nílẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ilé náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó ṣe sàríà kò ṣe sàríà, àwọn àjọ ti Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti ti ẹ̀sìn kan wọ́n mà ti panupọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe sàríà kò ṣe sàríà ní ilẹ̀ Yorùbá. Níbo lẹ́fẹ̀ẹ́nu kò sí lórí ìgbésẹ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wọ́n tuntun rán arákùnrin kan lọ sí ọgbà ẹ̀wọ̀n látàrí pé òun náà ó lọ jí adìyẹ. Ẹ̀wọ̀n mélòó, ẹ̀wọ̀n ọdún mélòó ni wọ́n fún arákùnrin yìí láti àbí pé ó lọ jí adìyẹ ní ìpínlẹ̀ Ògùn? Ẹ máa láǹfààní láti rí yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ó wá ti ń di gbọmọgbọmọ báyìí o, kí àwọn òkú kí wọ́n máa pòórá ní ilé ìgbókùsí. Ó tútù ṣẹlẹ̀ wo ní ìpínlẹ̀ Èkó. Ọmọkùnrin ẹni ọdún 14 tí ọta ẹ̀gbọ́n bà tí ó gbàbẹ̀ sọdá sí ọ̀run tí wọ́n gbé sí ilé ìgbókùsí ní ìpínlẹ̀ Èkó, wọn ló ti pòórá o, ariwo ti ta báyìí. Gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Orí pápá yá o, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí pápá BGI TV níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ilé láti máa kẹ̀ṣọ́ ròde tá a bá ti dé abala láti orí pápá BGI TV yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yẹ wá gbọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, ìyẹn Hugo Broos, ló ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n padà lọ ṣe àwárí ara wọn láti padà sójú ọ̀nà àti máa ṣe àṣeyọrí ní oṣù tí ó ń bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup, bí yóò ti ṣe máa gbìnàyà lóṣù tí ó ń bọ̀. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí nílẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bẹ̀rẹ̀ dáadáa tí a bá sọ̀rọ̀ wọn nípa ti ìdíje kòmẹ́sẹ̀yọ yìí látìgbà tó ti dé tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọn kò tí ì láǹfààní láti ṣe kíni, láti jáwé olúborí bó ṣe yẹ kí wọ́n jáwé olúborí tó. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa fi ń wé ẹ wò ó, ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n ti jáwé sóbì, ó yẹ kí wọ́n ti ṣe jù báyìí lọ, gẹ́gẹ́ bí òun ti ṣe rí ọ̀rọ̀ náà sí nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ọ̀wà ní ibi tọ́rọ̀ dédò yìí, ó ṣeéṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà ṣe bẹ́ẹ̀ kí wọ́n yanyan sí ìpele tí ó kàn tí wọ́n bá lè padà sí ojú ọ̀nà àti máa ṣe àṣeyọrí wọn. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, bí ẹ kò bá gbàgbé, wọ́n yan Eric Chelle láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tí yóò máa wáyé lóṣù tó ń bọ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic. Àwọn agbábọ́ọ̀lù wọn tó ti ní ìfarapa ni wọ́n fi léde bíi Williams Troost-Ekong, Sẹ̀mí Àjàyí, Fisáyọ̀ Délé Bashiru, Raphael Onyedika ni wọ́n ti ń wòye pé ṣóṣeéṣe o kí wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà torí ìfarapa èyí tí wọ́n ní. Ẹ wo, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ó ti ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ èyí tí yóò máa gbìnàyà láti oṣù tí ó ń bọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Adémọ́lá Lookman, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool òun ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù yìí wípé àti Mohamed Salah bá ṣe bẹ́ẹ̀ tó bá lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ẹ jẹ́ ká pé ẹni yìí wọlé o, kó lè wá máa bá wa dá àwọn nǹkan wọ̀nyí, kó máa bá wa dá padà bí góòlù lọ́lọ́kọ̀ òjọ̀kan. Eléyìí ló dé sí etí ìgbọ́ wa ní àárọ̀ òní níbi ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n máa ti ń gbà á lérò wípé wọ́n fẹ́ fi ẹni tí ń ṣe Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, rọ́pò Mohamed Salah nígbà tóun bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní sáà yìí àbí lọ́jọ́ iwájú. Ẹ má gbàgbé wípé Adémọ́lá Lookman òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tá a wà yìí. Bákan náà òun sì ni agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n bu ẹnu àtẹ́ lù ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní kó pàdánù abala gbólóhùn mi kí n gbà sí ọ, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí ó ti dá padà pẹ̀lú góòlù méjì tó gbà wọlé lópin ọ̀sẹ̀. Ẹ wo, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ṣe àgbékalẹ̀ owó rọ̀gbọ̀rọ̀gbò wípé àwọn fẹ́ ra Adémọ́lá Lookman wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn tí Mohamed Salah tó bá ṣetán láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò boxing. Ló ń ṣẹlẹ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n rí sí ìjà ní orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n mà ti sọ di mímọ̀ pé wọ́n fẹ́ tan ẹni tí ń ṣe Tyson Fury jáde nínú yàrá ìfẹ̀yìntì rẹ̀ láti wá ṣe kíni, láti wá bá Anthony Joshua jà, torí pé ìjà yìí ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń retí rẹ̀ ń gbé kú wáyé o. Ẹ má gbàgbé ní pé Fury òun ló ṣọ́ọ̀kì àwọn èèyàn bákan nígbà tí ó kéde ìfẹ̀yìntì rẹ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn tí ó jẹgba, lẹ́yìn tí wọ́n fi ìdí rẹ̀ lélẹ̀ ní láti ọwọ́ Oleksandr Usyk nínú oṣù kejìlá. Èyí ló jẹ́ kí wọ́n wá tún jáde lásìkò yìí pé ó ti sọ pé òun ò ṣe mọ́ o. Àwọn tí wọ́n wá jẹ́ agbátẹrù ìjà abẹ̀ṣẹ́kù bí òjò lórílẹ̀ Saudi Arabia ni wọ́n ti wá ń wòye wípé ó dá ọ níbi tọ́rọ̀ dédò yìí, a ní láti wá wọ̀rọ̀ kan fi ṣàdá o, a gbọ́dọ̀ lọ pé ẹni tí ń tẹ Tyson Fury kó yí òun rẹ̀ padà wípé òun ò tí ì fi àdàgbà ètò lọ, torí ó gbọ́dọ̀ bá Anthony Joshua jà. Ẹ̀rẹ̀ má gbàgbé pé Anthony Joshua náà òun náà fi ìdí rẹmi ní ọdún tí ó kọjá, òun náà ló ń gbáradì láti padà báyìí tí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹ jẹ́ ká.
Káwọ́ bọ̀rọ̀ náà yóò ṣe já sí láàrin yẹn, torí wípé Tyson Fury kò tí sọ kankan láti ọjọ́ tí à ń wòye yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apapọ̀ yẹn. Ẹ jẹ́ kí n padà sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Didier Drogba àti ẹni tí ń ṣe Jose Mourinho, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Didier Drogba àti ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni ẹni ni wọ́n ti jọ ń fa nǹkan kan, kì í ṣe pé nǹkan tí ó lé ni wọ́n jọ ń fà, ṣùgbọ́n Didier Drogba òun ló ń ṣe àtìlẹ́yìn fún Jose Mourinho lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ kan wáyé tí wọ́n sọ pé Mourinho òun ní ẹ̀kẹ́ ìbú, òun sọ̀rọ̀, òun rí sí ọ̀rọ̀ àlùmọ̀ṣá kan gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí wọ́n ń ṣe Didier Drogba yìí, òun ló sọ di mímọ̀ pé ẹ wo gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, bí bàbá ni Mourinho ṣe jẹ́ sí mi, mi ò sì lè fi àyè sílẹ̀ láti máa sọ ọ́ di mímọ̀ wípé èmi náà máa pẹ̀kẹ́ lu èébú tí wọ́n ń pé ó jẹ́ racist, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi léde. Ó fi ṣàtìlẹ́yìn fún Jose Mourinho ní pé Mourinho kì í ṣe ẹni tí ẹ pè é, ó jẹ́ ẹnìkan tó yà lára ọ̀tọ̀ ní agbègbè the special one, òun ni Jose Mourinho. Ẹni tí ń ṣe Didier Drogba, òun ló ṣe bẹ́ẹ̀, ló ṣe àtìlẹ́yìn fún akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àná, ìyẹn Jose Mourinho. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola. Pep Guardiola òun ló mà ti ń fi ọ̀rọ̀ kan léde. Ó ní ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, torí pé a ti ń jáwó sóbì, a ti mọ̀ pé sáà yìí ti lọ, ó ṣeé ṣe ká má gba ife ẹ̀yẹ English Premier League mọ́, ṣùgbọ́n bá a tún ṣe ṣe àṣeyọrí lánàá nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ó fi hàn dájúdájú wípé a sì máa rí ọwọ́ mú ní sáà yìí kó tó parí, gẹ́gẹ́ bí Erling Haaland ti ṣe ṣe ìrànlọ́wọ́ góòlù yẹn fún wọn lánàá láti lè rí pé àwọn náà wọ́n bọ́ sí ipò top four láti lè rí pé wọ́n kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Liverpool dẹ̀rẹ́, àwọn ni ó ṣeéṣe kí wọ́n ṣe kíni, kí wọ́n gba ife ẹ̀yẹ náà ní sáà tí a wọ̀ yìí, pẹ̀lú àwọn náà bí wọ́n ṣe jáwé olúborí lánàá tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 2-0. Pep Guardiola ni ó ti wọ́n sọ mọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, a máa gbìyànjú láti máa jáwé sóbì láti ìgbà yìí lọ títí tí sáà yìí yóò fi parí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ àárọ̀ òní. Ó dá ẹ̀yin ò láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé ní àná. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Italy níbi ìdíje Coppa Italia. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti Empoli wọ́n gbá ẹyọ kọ̀ọ̀kan lánàá, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Empoli ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n bọ́ sí abala penalty yẹn, abala goníwòmí kí n gbà sí ọ, pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní àná òde yìí. Ó di orílẹ̀-èdè Spain níbi ìdíje Copa del Rey ní àná òde yìí, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad mọ́lé wọn ni o pẹ̀lú àmì ayò 1-0. Endrick òun ló ṣe bẹ́ẹ̀, òun ló gba góòlù náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sórílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany níbi tí ìdíje DFB Pokal òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti wáyé lánàá? RB Leipzig àti Wolfsburg wọn kojú ara wọn. RB Leipzig ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi jáwé olúborí lánàá. Ó di orílẹ̀-èdè Spain níbi ìdíje Copa de France gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù kan ó mà ná ikọ̀ agbábọ́ọ̀lù Brest pẹ̀lú àmì ayò 3-2 ní àná òde yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé. Bákan náà, PSG àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 7 3-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá. Wọ́n kó bẹ̀rẹ̀ ìyà fún wọn ní ó pọ̀ púpọ̀ púpọ̀. Ìwé Ousmane Dembele òun náà ṣe bẹ́ẹ̀, orí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí. Ó dá odi orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní àná níbi ìdíje English Premier League? Níbẹ̀ ni àti rí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich pẹ̀lú àmì ayò 3-2. Nottingham Forest àti Arsenal, 0-0 ni wọ́n gbá lọ ní àná òde yìí. Tottenham wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi jáwé olúborí. Brentford àti Everton, 1-1 ni wọ́n gbá lọ ní àná òde yìí. Liverpool wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 2-0 láti máa fi yí àwọn èèyàn wípé ẹ wò ó, ọkọ̀ tó ti lọ lẹ́ ń juwọ́ sí, àwa la máa gba ife ẹ̀yẹ English Premier League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje English Premier League, bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé sí ní àná. Òníyàn ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ìròyìn sì kú o nípa ti àwọn ìròyìn tá a kó wá sóde fún yín ní àárọ̀ òní. Ẹni tí ó lọ gbé adìyẹ tí wọ́n dá ẹ̀wọ̀n fún, ẹ̀wọ̀n ọdún mélòó ni wọ́n dá fún lẹ́yìn tí wọ́n sọ pé ó lọ jí adìyẹ gbé? Ẹ̀wọ̀n tí pẹ̀lú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ṣe ṣàríà kò ṣe ṣàríà ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ Yorùbá, àwọn àjọ ẹlẹ́sìn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti pa ohùn pọ̀ fi ohùn ṣọ̀kan lórí ọ̀rọ̀ òfin ṣàríà yìí. Báwo lọ̀rọ̀ yóò ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wò ó, àwọn Afẹ́nifẹ́re igun kínní, igun kejì, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò ní gba ìtọ́ ara wọn dání o láíláí, àwọn ò ní fi ọwọ́ sowọ́pọ̀. Àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa wọ́ sápá bìkan o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo eléyìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ wo ló tọ̀ àwọn ọmọ Yorùbá wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé? Àyànnàná ìyẹn náà fún yín gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn tí wọ́n rápálá wọ ilẹ̀ káàárọ̀ òjíire lọ́nà àìtọ́ nípasẹ̀ ìpínlẹ̀ Ògùn, mélòó ni wọ́n pọ̀ o, ìbò lọ ti ṣẹ̀ wá? Ẹ jẹ́ kí n lọ sókè náà kí n dá tọ́ mi kí wọ́n yànnàná ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dúró yìí ni màá ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn èyí tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí wọ́n sọ ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi àná òde yìí ṣe ìlérí nípa tí bí àwọn ṣe fẹ́ ṣe ìyípadà ọ̀tun, àyípadà rere nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìdàgbàsókè kan tó yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe ìlérí pé ẹ wò ó, màá dọ́bù ọ́zù mi, màá fi kún ìgbìyànjú mi láti rí pé mo ṣe gbogbo nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ní gbogbo ọ̀nà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Àbújá. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n ní ìgbàgbọ́ nínú ìṣèjọba rẹ̀. Ó wá ṣe àpèjúwe pé ẹ wò ó, àǹfààní ńlá ni mo rí gbà ó láti dé ipò aláṣẹ láti ṣe gbogbo àwọn nǹkan tí mo ṣe ní ọjọ́ òní. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé a kojú àwọn ìṣòro kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti ń ṣe kíni, àti ń jáwé olúborí, àti ń ṣe kí, àti ń borí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ wípé níbi tọ́rọ̀ dédò yìí, màá ṣe Máa ṣe iṣẹ́ mi síwájú àti síwájú sí i nípa tí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ, fífọ ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí kò dùn mọ́ àwọn nínú, ṣùgbọ́n àdúpẹ́ pé ibi tá a wà lọ́dún tó kọjá kọ́ la wà lásìkò yìí. Ìyípadà ọ̀tun ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dé bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ pé inú mi dùn nípa ti bí owó àwọn oúnjẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ti ń wálẹ̀, pàápàá jùlọ ní ìpalẹ̀mọ́ ààwẹ̀ Ramadan èyí tí ó ti wọlé tán yìí. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ọpẹ́ mi ò lópin o, mo sì ṣèlérí láti fi ara jìn síwájú àti síwájú sí i. Wọ́n gbóríyìn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pẹ́ ẹ ṣé o fún ìgbàgbọ́ tẹ̀ní ní inú mi láti jẹ́ aláṣẹ àbí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ náà, ìyẹn Ganduje, òun náà sọ̀rọ̀ tiẹ̀, ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú APC wọn ò ní dẹ̀yìn láti má mú ìlérí wọn ṣẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe nígbà tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Godswill Akpabio, òun náà sọ tiẹ̀, ó ní èmi ń tèmi gẹ́gẹ́ bí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi náà gbìyànjú láti rí pé àtìlẹ́yìn wa fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dúró sójú kan, a máa ṣe lọ sí iwájú ni láti rí pé a ṣe ohun tó nítumọ̀ nípa ti ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ níbi ìpàdé náà lánàá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n tún dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà gbẹ́ ṣé o gbẹ́ ṣe ń ṣe lápá ọ̀dọ̀ tìyín ní ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, màá ṣiṣẹ́ síwájú àti síwájú, màá dọ́bù ọ́zùn mi láti rí pé àyípadà rere ó dé bá àwọn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post. Kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lè lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé ìgbésẹ̀ yìí ó ń fariwo ní àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí. Ẹ wá gbọ́ o, àwọn ẹgbẹ́ tí ń ṣe ti ọmọlẹ́yìn Kristi, ìyẹn CAN, tí wọ́n wà ní ìpínlẹ̀ 19, 19 state ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní apá àríwá wípé ẹ wò ó, àbádòfin àtúnṣe owó orí yìí, ẹ jẹ́ ká fún láàyè, ẹ jẹ́ kó wá sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi ààyè gbà á torí pé ó máa ṣe kí ni, ó máa ṣe ọ̀pọ̀ àtúnṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ ọmọlẹ́yìn Kristi CAN yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ń tako ìgbésẹ̀ yìí, pàápàá jùlọ lápá àríwá, ní pé ẹ jẹ́ ká fi àyè gba nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká wò bó ṣe máa rí láàrin ọdún 5 ká tó wá máa fi ariwo bọ ẹnu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn ní àná òde yìí, ẹni tí ń ṣe alága àjọ CAN tí wọ́n ṣẹ̀ dìbò yàn, ìyẹn ẹni ọ̀wọ̀ Joseph John Ayabo, òun ni ó wá sọ di mímọ̀ pé àwa gẹ́gẹ́ bí àjọ ọmọlẹ́yìn Kristi àti gba àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa tìfún tẹ̀dọ̀ àbádòfin yìí láti ṣàlàyé fún wa dáadáa àti pé àwọn ìpalára wo ló máa mú wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì ti rí ìpàdé náà gẹ́gẹ́ bí ohun tí ó jẹ́ èyí tí yóò ní ìtumọ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ fún wa wípé ẹ wò ó, kì í ṣe pé àbádòfin yìí yóò ṣe ìpalára fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó tún máa ṣe àwọn àtúnṣe kan ní eléyìí ni àwọn àjọ CAN fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣe pàtàkì o láti fi àyè gba àbádòfin èyí tí a mọ̀ sí àtúnṣe sí owó, àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà, ká sì má jẹ́ kí ìwà làásìgbò àbí ìdàlúrú kó ṣe kí ni kó ṣì wá lọ́nà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ó wà níbẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ọ̀dọ̀ àwọn ta ni àjọ EFCC. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn EFCC? Ẹ wá gbọ́, àjọ EFCC ni wọ́n mà ti sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí ó nítumọ̀, èyí tí ó ṣeé ṣe kó ṣèrànlọ́wọ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún.
Àjọ EFCC ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Olúkóyèdé, òun ló ti sọ eléyìí di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tó rọ̀ kàn nígbà tó fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, ọwọ́ tó bá ń dunni èèyàn kì í fi sí abẹ́ aṣọ o. Gẹ́gẹ́ bí Ọlá Olúkóyèdé ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná òde yìí wípé àwọn ti ṣe àwárí àwọn èèyàn kan tí ó jẹ́ wípé wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa ṣe ìdásílẹ̀ àwọn nǹkan kan bíi ilé-iṣẹ́ àbí ilé ẹ̀kọ́ kan èyí tí ń lọ́wọ́ sí ìwà ìdàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà, ìwà ìlú jìbìtì. Gẹ́gẹ́ bí Ọlá Olúkóyèdé ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn aráabí yìí àtọ̀húnrìnwá ni o, níṣe ni wọ́n wá ń ṣe àwọn iṣẹ́ láabi kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ EFCC, Délé Oyèwálé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀gá mi Olúkóyèdé ó ti sọ àwọn nǹkan kan wípé ẹ wò ó, àwọn èèyàn kan ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń rápálá wọ ilẹ̀ káàárọ̀ òjíire orílẹ̀-èdè Nàìjíríà jàre láti máa ṣe àgbékalẹ̀ àwọn ibùdó ìkẹ́kọ̀ọ́ kan, láti máa ṣe enrollment, kí wọ́n máa gba àwọn ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin, kí wọ́n máa gbà wọ́n wọlé, wọ́n á sì máa kọ́ wọn bí wọ́n ṣe ń lu ìwà jìbìtì, bí wọ́n ṣe ń gbà àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. Eléyìí ni Olúkóyèdè fi wá tètè fi ohùn léde o wípé kó tó di wípé ó di egungun ẹja tí kò ṣeé ká mọ́, àti torí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, tá bá lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́ lórí ọ̀rọ̀ yìí, ó ṣeéṣe kó ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà, kódà kó mú ìdọ̀tí bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Lòun ṣe tètè ké gbàjarè síta o. Ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n ti ń wá láti ilẹ̀ òkèèrè fìdí kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà o, ṣe ìgbékalẹ̀ ibùdó kan tí wọ́n fi ń kọ́ àwọn ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin bí a ti ń lu ìwà jìbìtì lórí ẹ̀rọ ayélujára lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC ni wọ́n ta wá lólobó nípa ti ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí ẹ bá lè bá wa pín, ẹ bá wa pín káríkárí kí ọ̀rọ̀ yìí lè dé ibi tí ó yẹ kó dé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń rí sí oògùn lílò àti oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àjọ NAFDAC. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, iṣẹ́ tá gbà òun ni láti máa rí sí àwọn oògùn àti oúnjẹ tí ẹ̀dá ń gbé lura lójoojúmọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé tó yìí, ẹ jẹ́ ká jábọ̀ fún yín ibi tá a bá ṣe dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn egbògi olóró àti ayédèrú oògùn tí iye rẹ̀ lọ bí ₦1 trillion ni a ti ṣe àwárí o ní ìlú Onitsha, Aba àti ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àjọ náà ti ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé a láti gbà tá a ti ń gbé ẹsẹ̀ lé àwọn ayédèrú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, tọ̀tẹ̀ yìí a ó ṣe bẹ́ẹ̀, ó pọ̀ púpọ̀ púpọ̀ nínú ìwé ìtàn wa. Wọ́n sọ ilé ìdímọ̀ ní láti ìlú Àbújá lánàá nígbà tí ẹni tí ń ṣe ọ̀gá wọn pátápátá, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, tó ń jábọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ẹ wò ó, tírọ́ọ̀kù ńláńlá àwọn ńlá fi kó àwọn ẹrù tí ń ṣe oògùn ayédèrú. Nígbà tí àwọn yóò ṣe àtúpalẹ̀ rẹ̀, àwọn rí pé àwọn oògùn wọ̀nyí àwọn pọ̀ níye dáadáa, wọ́n lọ bíi tírílíọ̀nù. Gẹ́gẹ́ bí Adéyẹyè ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú pé kò tí ì tán o, àti tẹsẹ̀ dúró, a sì ń lọ sí gbogbo ibi tó yẹ ká lọ láti finá mọ́ gbogbo àwọn èèyàn tí a lè finá mọ́ wípé wọ́n lọ́wọ́ sí ìwà egbògi olóró àti oògùn ayédèrú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún àjọ NAFDAC wọ́n ṣàpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí pé tabaníka lajú wálẹ̀ kí irú kan yìí máa ṣẹlẹ̀, ó léwu o, ó léwu púpọ̀ fún ètò ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ó ní ayédèrú oògùn kì í ṣe nǹkan tó dáa, àti pé ìwà ọ̀daràn làwọn kà sí ẹnikẹ́ni tó máa lọ́wọ́ sí ìwà egbògi olóró àti ayédèrú oògùn, ó dàbí ìdúkokò sí ẹ̀mí àwa ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nígbà tí wọ́n yóò sọ débì kan, wọ́n ní ohun tó Àwọn wá ṣe lásìkò yìí, àwọn ti ṣe àwárí nǹkan tí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò fi máa ṣe kíni, yóò fi máa ṣe ìdánimọ̀ wípé ogun eléyìí original ni, kì í ṣe original, fake ni. Wọ́n ṣe lálàyé ní àná òde yìí. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àjọ NAFDAC, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n ṣe àwárí àwọn oògùn ayédèrú tí iye rẹ̀ ń lọ bí ₦1 trillion ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, ẹ lọ láǹfààní láti ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní apá abẹ yẹn. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ṣí ìwé ìrántí kan àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí àfikún owó kan èyí tí wọ́n bá wọn fi kún owó èyí tó jẹ́ owó àjẹmọ́nú wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè ni ó ti kéde rẹ̀ o wípé níbi tọ́rọ̀ dédò yìí, ṣe rí daily ration cash allowance èyí tí wọ́n fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sún sókè o, wọ́n ti times two rẹ̀. 1,500 ni wọ́n gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ìsinyìí ó ti di 3,000, ìyẹn ₦3,000, èyí tí yóò gbìnàyà láti ìparí oṣù kẹta ọdún tí a wà yìí. Olúyèdè òun ló kéde eléyìí ní ọjọ́rú àná lásìkò tó ń bá àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ ààbò sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó, ní ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó lánàá, lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan ní agbègbè náà. Ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ wípé àwọn ọmọ ológun yìí wọ́n sì ń gba 1,500 gẹ́gẹ́ bí owó tí wọ́n yóò fi máa jẹun lójúmọ́. Eléyìí ò kò bójúmu tó. Ló fi wá dá wọn lójú ní àná òde yìí pé ẹ wò ó, gẹ́gẹ́ bí mo ti ṣe ṣe ìlérí wípé màá mú ìgbé ayé ìrọ̀rùn yín, ìtọ́jú yín lókùnkúndùn, ẹ ó ti wá bẹ̀rẹ̀ báyìí o. Owó náà ni a ti fi kún, ó ti wá di 3,000 báyìí. ₦3,000 ni ẹ ó máa fi jẹun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún wọn ní apá àbẹ̀yẹn. Ó ní gbogbo eléyìí mò ń ṣe láti lè rí wípé ìlànà tí àwọn ẹni ìṣíwájú mi tí wọ́n fi lélẹ̀ ni mò ń tọ́, mo dẹ̀ mú ìdàgbàsókè bá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá tẹnumọ́ ọ̀rọ̀ yẹn wípé níbi tọ́rọ̀ tún dé dúró yìí, àwọn tí wọn ò nílé lórí, á gbìyànjú láti bá wọn ṣe, láti bá wọn kọ́ ilé tí a sì máa gbà á ní díẹ̀díẹ̀ tó máa rọ̀ wọ́n lọ́rùn kó lè ní ilé lórí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, gbogbo ohun tí wọ́n sọ ni wípé àwọn fẹ́ jẹ́ kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí ìgbé ayé tiwọn náà kó nítumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ lójú ogun. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, wọ́n ti bá wọn fi kún owó oúnjẹ wọn. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi owó kún owó wọn, ó ti di 3,000 báyìí, láti 1,500 ó ti wọ ₦3,000. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, kẹ́ lọ pàdé ìròyìn yẹn gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o. Ìpínlẹ̀ Ògùn yá, àwọn tí wọ́n rápálá wọ ilẹ̀ Yorùbá, báwo lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, ibo ló ń lọ, ibo lọ́dún tí ń bọ̀? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, màá yànnàná ẹ̀ fún yín. Gómìnà Adeleke tó ké gbàjarè pé má fi ohun tí òun ṣe tèmi kọ́ mi lọ́rùn o, kí ló rí tó fi sọ eléyìí? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí bá dé kí wá yànnàná ẹ̀. Ẹ kú ìkànnì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè Kúrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá rúkọ tì sí ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Ìdájí ejò kì í bá wọn gbé nínú ìsà àbí nínú ihò. Èyí ló túmọ̀ sí wípé ká tó tẹ̀síwájú, ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ̀yin fi ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ ni. Ẹ kàn sí wa ní ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín tó ń bọ̀ yẹn, ẹ ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì tí a wà yìí láti fi tiwa gbé tiyín lárugẹ. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ kúta, ẹ̀yin náà ìtọ́ wa wò kẹsì rí pé dídùn dídùn lọ́sàn á sọ fún yín. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, the Nigeria Immigration Services, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn illegal immigrant tí wọ́n ń wọ ilẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Wọ́n pọ̀ níye dáadáa o, wọ́n lọ bíi 376 ni wọ́n ṣe àwárí wọn ń pé wọ́n lo ọ̀nà ìbùrú, wọ́n lo ọ̀nà ìjìbìtì láti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọwọ́ ti ṣe bà wọ́n níbi tí wọ́n fi orí pamọ́ sí lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àjọ aṣọ́bodè tí wọ́n rí sí ìwọléwọ̀de ní ẹ̀ka ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè Láǹbẹ̀, Àjùwọ̀n, Àkútè, agbègbè yìí ni wọ́n ti rí ọwọ́ tó gbogbo àwọn aráabí yìí tí wọ́n fi pọ̀ níye dáadáa gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà, Muhammed Akadri, ti wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, àwọn aráabí yìí wọ́n pọ̀ níye dáadáa o. Ṣe wá rí àwọn tó pọ̀ jù nínú wọn, àwọn ni wọ́n wá láti orílẹ̀-èdè Cameroon. Àwọn tí wọ́n lọ bíi 334 ni wọ́n rí láti orílẹ̀-èdè Cameroon. Àwọn ọmọ orílẹ̀-èdè Ghana 27 ni wọ́n wà láàrin wọn. Èèyàn kan ó wá láti orílẹ̀-èdè Togo, àwọn 26 wọ́n wá láti orílẹ̀-èdè Benin Republic gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àtúpalẹ̀ àkọsílẹ̀ bí wọ́n ṣe rí ọwọ́ tó wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá sọ di mímọ̀ pé wọ́n tún yà wọ́n sọ́tọ̀ ń pé àwọn ọkùnrin àtàwọn obìnrin, àwọn ọkùnrin pọ̀ ju àwọn obìnrin lọ tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 25 sí 30 ọdún, ìyẹn 25 to 30 years ni wọ́n ṣe ń ṣe àpèjúwe ọjọ́ orí wọn. Ẹni tí wọ́n ṣe àkádùrì yìí ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti wá ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe báyìí láti rí pé ilé làbọ̀ sí mi oko fún àwọn aráabí yìí tí iwájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣàṣe padà sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ òun ni ó ti ń lọ lásìkò yìí láti rí pé gbogbo àwọn tí wọ́n rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìpínlẹ̀ Ògùn, àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ wá ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire kó tó pẹ́ jù, ẹ jẹ́ ká tètè ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tètè dá wọn padà síbi tí wọ́n ti ṣẹ̀ wá. Wọ́n ti ṣàwárí wọn o, àwọn tí wọ́n wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ṣàwárí wọn, wọ́n sì ti ń ṣe ìpalẹ̀mọ́ wọn wípé ó yá ní kíákíá, gbogbo yín ẹ gbọ́dọ̀ padà sí ìlú ibi tẹ́ ẹ ti ṣẹ̀ wá. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bí ọ̀rọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú kan àti ẹgbẹ́ òṣèlú mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí tó wá já jù bẹ́ẹ̀ ni wípé wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè wípé ó ń ṣe ìwà màdàrú kan, ó lọ ń yí signature, àmì ìdánimọ̀, ó lọ ń yí padà. Nígbà tí ọ̀rọ̀ yìí yóò fi ta sí etí gómìnà wípé a láì tí kú mi mo sì wà láyé, ẹ sì ń parọ́ bàǹtàbàǹtà báyìí, ẹ sì ń pamọ́ mi, ló wá mú kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adémọ́lá Adélékè ni ó wá sọ di mímọ̀ pé èmi ò ṣerú nǹkan wọ̀nyí o, èmi ò sì kàn nípa fún ẹnikẹ́ni láti lọ yí ìwé kan àbí ìkejì láti yí padà gẹ́gẹ́ bí.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, òun gbọ́ nítòótọ́ o ní pé àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ káàkiri, pàápàá jùlọ ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adéwálé Adébáyọ̀. Òun ló ń ṣe agbátẹrù gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi tí ó ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri tó ń sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé òun ni òun ń ṣe àyípadà àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ti àwọn ìwà kan èyí tí òun kò lọ́wọ́ sí rárá o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún wọn nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wá gbọ́ o, kẹ́kùlé yín kó gbọ́ kó lọ sọ fún toko, kí àgbo gbọ́ kó lọ rọ̀ fún ọbẹ̀. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Èmi gómìnà Adeleke, èmi ò lọ́wọ́ sí ṣíṣe àwọn ìwà màdàrú àbí yíyí signature kan padà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, mi ò dẹ̀ pa láṣẹ fún gbogbo àwọn adarí tí wọ́n rí sí ọ̀rọ̀ owó níná ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa ṣe irúfẹ́ ìwà yìí, torí òun gan mọ̀ wípé irúfẹ́ ìwà yìí ó lè dábàá àwọn ìṣèjọba àwarawa àti àwọn ìlànà òfin ní ìpínlẹ̀ náà. Torí náà ẹ lọ dákẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri o. Èmi ò sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, mi ò sì ṣe é. Gẹ́gẹ́ bí gómìnà Adeleke ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ibi tí wọ́n bá ti rí eléyìí kí wọ́n jọ lọ máa yanjú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú APC wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní pé ẹ wò ó, ẹ padà sẹ́nu iṣẹ́ yín, gbogbo ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ àti yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má jẹ́ kí iṣẹ́ máa wọ́lẹ̀ nígbà tẹ́ bá sọ wípé ẹ lọ sí ẹnu iṣẹ́, kí ni ẹ fẹ́ jẹ́ kí àwa ìṣèjọba òde yìí ká máa rí sọ nípa tìyín? Ẹ wò ó, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ o sí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni gómìnà Adeleke ń tẹnumọ́ wípé gbogbo ohun tí wọ́n ní mo ṣe yẹn o, èmi ò ṣe o, mi ò yí signature, mi sì pa á láṣẹ fún ẹnikẹ́ni láti lọ yí signature. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí kan gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire gbọ̀ngbọ̀ngbọ̀n o. Ẹ wá gbọ́ o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló mà ti fi ọjọ́rú àná ṣe ìtẹ́wọ́gbà àkọsílẹ̀ ọ̀rọ̀ kan èyí tí ìgbìmọ̀ kan gbé wá sí iwájú rẹ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù tó wáyé ní Bódìjà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé wá sí gómìnà, gómìnà wò ó dáadáa ní fínífíní pé à ẹ wò ó, èyí tẹ́ ṣe yìí mo kí yín kú iṣẹ́, a máa ṣe gbogbo ohun tẹ́ ṣe bíi recommendation, a máa ṣe nínú ẹ̀, kódà ojú ẹsẹ̀ lábẹ̀rẹ̀ sí ní ṣe ní àsìkò yìí. Gómìnà yìí sọ di mímọ̀ pé kò sí àyè mọ́ láti máa fi ẹsẹ̀ láti máa tẹsẹ̀ dúró nípa ti àwọn nǹkan kan tí ẹ gbé wá sí iwájú wa yìí. A fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n fi ara káṣá níbi ìdúgbàmù yìí èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, mo ṣe ìlérí nípa àwọn tí wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ yìí, máa fún wọn ní àwọn nǹkan bíi ìrànlọ́wọ́ ohun amáyédẹrùn, ó lè jẹ́ owó, ó sì lè jẹ́ àwọn nǹkan mìíràn, ṣùgbọ́n màá ṣe ohun ìrànlọ́wọ́ fún àwọn ará bíi. Gómìnà yìí òun ló sọ eléyìí lẹ́yìn tí igbákejì rẹ̀ Báyọ̀ Lawal ó gba àlejò àwọn ará bíi ní iléeṣẹ́ gómìnà ní ìlú Ìbàdàn ní àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó gómìnà, ohun tí ẹ rán wa àlọ́ adé àbọ̀mọjẹ́ o, òun rèé. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní tòótọ́ lọ́jọ́ 16 oṣù kínní ọdún 2024 ní agbègbè kan tí wọ́n pè ní Adérìnọ́lá Street, Old Bodija, Ìbàdàn, níbi tí a ti rí àwọn èèyàn bíi èèyàn márùn-ún tí wọ́n gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. 78 ènìyàn ni wọ́n fi ara pa nígbà tí àwọn ilé tó lọ bíi 58, 58 wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní ìpalára. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá àwọn ènìyàn tí wọ́n fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ yìí òun ló ń lọ bíi 335 personnel ni wọ́n ṣe kíni ni wọ́n fi ara pa. Gómìnà wa ṣe ìlérí pé ó dùn àwọn púpọ̀ púpọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn fẹ́ mú ohun tó ṣokùnfà nǹkan wọ̀nyí gangan nígbà tí iṣẹ́ sì ń tẹ̀síwájú láti mú ohun tó ṣokùnfà kíní yìí, mo ṣèlérí láti ṣohun ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ènìyàn yìí láti jẹ́ kí àwọn náà ní ìgbé Ayé tó nítumọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ kẹ́yìn yìí. Ẹ wo gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Punch. Ó ṣe ìlérí láti ṣe ohun amáyédẹrùn fún àwọn èèyàn tí wọ́n fara káṣá níbi ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù tó wáyé ní Bódìjà. Wọ́n ṣe ìrànlọ́wọ́ ohun ìrànlọ́wọ́ owó, wọ́n ṣe ìlérí rẹ̀ fún wọn ní àná òde yìí. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, ẹ wá gbọ́ eléyìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n tún dé o. Eléyìí ó sì gba àkíyèsí sí o láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn tí apá ibìkan tí a mọ̀ sí ti olóyè Ayọ̀ Adébánjọ ni wọ́n ti ń sọ̀rọ̀ kan tí wọ́n sì fi ń ránṣẹ́ sí ti àwọn igun ti olóyè Reuben Fásọ̀rántì wípé a lè jọ gba itọ́ ara wa dámì rárá rárá, a lè jọ fi ọwọ́ sowọ́pọ̀, bó tilẹ̀ jẹ́ pé olórí tiwa Ayọ̀ Adébánjọ wọn kò sí lókè erùpẹ̀ mọ́ lásìkò yìí, wọ́n ti jáde kúrò láyé. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí, bí ẹ kò bá gbàgbé pé tipẹ́tipẹ́ ni wọ́n ti lára wọn sí méjì, tí àwọn kan ṣe ti olóyè Reuben Fásọ̀rántì, nígbà tí àwọn kan ṣe ti olóyè bàbá Adébánjọ tí wọ́n jáde kúrò láyé. Eléyìí gan ni wọ́n gbé débi ìrìn àjò ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2023 ní ìgbà náà, níbi tí àwọn tí bàbá Adébánjọ ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour, nígbà tí àwọn tí bàbá Fásọ̀rántì wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti inú ẹgbẹ́ òṣèlú APC. Ọjọ́ Ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ tí a wà yìí ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá Ayọ̀ Adébánjọ ni wọ́n yan ọba Ọláìtàn Ọládípọ̀ gẹ́gẹ́ bí adarí wọn tí yóò máa tẹ̀síwájú lẹ́yìn tí bàbá Adébánjọ jáde kúrò láyé. Nígbà tó máa fi wá di àná òde yìí ní ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ti igun bàbá Adébánjọ, Justice Fálóyè, sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sóhun tó jọ o, àwa àti ti igun Fásọ̀rántì a lè gbàtọ́ ra wa dámì, a lè fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Olórí wa láti yàn yẹn, ọba Ọláìtàn Ọládipúpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò, bàbá Fásọ̀rántì òun ni ó jẹ́ adarí tó yẹ kó ti fi ẹ̀yìn tì nípa ti ipò adarí rẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn kan sì ń sọ pé bàbá yìí ni kó sì máa tẹ̀sí ọwọ́ iwájú. Àwọn ò sì fẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó tóbi ju kí èèyàn kan máa sọ wípé òun lòun lẹ́nu nínú ẹgbẹ́ yìí àti pé àwọn ò lè máa ṣe ètò ìdìbò torí àwọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n tún gbé ọ̀rọ̀ ńlá kalẹ̀ o. Wọ́n ní ẹ wò ó, ìṣọ̀kan kò lè wáyé o láàrin àwa àti ti bàbá igun Fásọ̀rántì. Wọ́n sọ gbogbo ẹ̀ ilẹ̀kùn igun ti bàbá Fásọ̀rántì náà, ìyẹn Jàre Àjàyí, àwọn náà sọ tí wọ́n dismiss, wọ́n tako ọ̀rọ̀ kan wípé àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bàbá Adébánjọ ní pé àwọn ò tí ì fi taratara sọ wípé àwọn ti darapọ̀ mọ́ wọn. Olórí àwọn táwọn sì mọ̀ òun ni bàbá Reuben Fásọ̀rántì, òun sì ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan tí àwọn mọ̀ lásìkò yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó ti ń fẹ́ máa pariwo nínú ẹgbẹ́ òṣèlú, nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn ti igun méjèèjì. Níbo lọ̀rọ̀ náà yóò já sí o? Ẹ̀ ń láǹfààní láti mọ̀ ọ́ nígbà tá a bá ń bá lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ inú ìwé ìròyìn Punch. Mo ti ń gan ní ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí òfin ṣàríà kò ṣe ṣàríà, ó mà tuntun gba ọ̀nà mìíràn yọ gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn ti ń retí rẹ̀ wípé ibo ló dé dúró lásìkò yìí. Mo láyọ̀ láti sọ fún yín, láti fi tó yín létí wípé ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tuntun gba ọ̀nà mìíràn yọ ní àárọ̀ òní o, níbi tí àgbáríjọ àwọn àjọ ẹlẹ́sìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o lórí ọ̀rọ̀ awuyewuye lórí ó ṣe sàríà, ilé ẹjọ́ sàríà kò ṣe sàríà ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wá gbọ́ o, àwọn èèyàn kan wọ́n rí gẹ́gẹ́ bí ohun tó dáa, àwọn èèyàn kan dẹ̀ rí gẹ́gẹ́ bí ohun tí kò dáa ní ilẹ̀ káàárọ̀ òjìrè ló fi fa ariwo níbi tí ọ̀rọ̀ wá dé dúró Lọ tí wàá fi sọ di mímọ̀ wípé àwọn àjọ ọmọlẹ́yìn Kristi ti àwọn mùsùlùmí náà, àwọn náà ti wá sọ di mímọ̀ lásìkò yìí ó wípé ẹ wò ó bí wọ́n ṣe ń ṣe àbádòfin èyí tí ó ní ṣe pẹ̀lú òfin Sharia ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀dẹ̀ má gbàgbé, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ pé òun yóò gbé ìgbésẹ̀ tó bá bá òfin mu nípa ti ọ̀rọ̀ Sharia yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti ní pé àwọn igun ti àwọn mùsùlùmí àti ti àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ náà lọ́lọ́kọ̀ òjọ̀kan láti mọ bí tí ọ̀rọ̀ náà dé dúró lápọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ èyí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, òfin Sharia kò ní wáyé ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ló wá mú kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ríkì wọ́n wá sọ káàkiri wípé àwa ó àṣẹ àtìlẹ́yìn fún òfin Sharia ní ilẹ̀ káàárọ̀ òjíire ní apá gúúsù ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Muslim Rights Concern MURIC ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tó bá jẹ́ pé àwọn èèyàn fẹ́, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kó wáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire, pápá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ má gbàgbé wípé wọ́n ti tẹ̀sẹ̀ dúró lórí àti dá nǹkan wọ̀nyí sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé bákan náà wípé Sultan ti ìlú Sokoto, òun náà máa ń ṣe àtìlẹ́yìn fún òfin Sharia ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n fi sọ pé kí ló kan bàbá yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ó dá lórí òfin Sharia o, níbi tí oníkálukú lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń ganu sí ọ̀rọ̀ òfin Sharia. Bákan náà, àwọn ti PFN ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ti àjọ ọmọlẹ́yìn Kristi náà, àwọn yẹn náà, àwọn náà sọ di mímọ̀ pé ẹ wò, ìpalára tí yóò mú wá, wọ́n ṣe àlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ mójútó níbẹ̀ nípa ti ọ̀rọ̀ Sharia kò ṣe Sharia. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú níbi tí ọ̀rọ̀ eléyìí ó ti ní ṣe pẹ̀lú ó lọ gbé adìyẹ o kò gbé adìyẹ, ló bá di wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rán lọ sí ẹ̀wọ̀n. Kí ló dé tí wọ́n ṣe rán lọ sí ẹ̀wọ̀n? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Arákùnrin kan rèé tí ó jẹ́ ẹni ọdún 21 ni ó ti bára rẹ̀ ní ilé ẹjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ilé ẹjọ́ magistrate tó fi ìdí kalẹ̀ sí Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rán arákùnrin kan ẹni ọdún 21, ìyẹn 21 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébánjọ Ṣẹ́gun lọ sí ẹ̀wọ̀n látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ jí adìyẹ fáwọ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, alukoro fún iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ní ààbò ẹni, ẹ̀ṣọ́ ààbò ìlú làbò ẹni, ìyẹn Civil Defence Corps, ni wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí. Wọ́n ní gbogbo eléyìí ni ó ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn nígbà tí wọ́n mú ẹjọ́ náà wá. Wọ́n ní nígbà táwọn yẹ ọ̀rọ̀ náà wò dáadáa pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí, àwọn rí pé ó jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́ 12 ọdún 2024 nígbà tí ó lọ jí adìyẹ aládìyẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní nígbà tí wọ́n yóò wọ́ tuurutu dé ilé ẹjọ́ magistrate lánàá, ẹnì yìí ó bẹ̀bẹ̀ wípé Olúwa mi, ẹ bójú àánú wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ìjìyà ẹ̀ṣẹ̀ mi kó má pọ̀ púpọ̀ púpọ̀ jù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní pé adìyẹ tó tún wá lọ jí o, wọ́n ní ó ń lọ bí ₦120,000 only, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé níbi tí àwọn ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC tí ń ṣe ìwọ́de ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin yìí ní Odòdẹ ní Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn, níbi tó ti ń gbìyànjú láti tà á fún ẹnìkan tí ń ṣe ṣarinṣarin. Níbo ni ọ̀rọ̀ adìyẹ ti débẹ̀? Ẹ wò ó, gbogbo ẹ̀ ó di wípé wọ́n bára wọn ní ilé ẹjọ́ lánàá ní adájọ́ májísírèètì wá pa á láṣẹ wípé wọ́n rán arákùnrin yìí ó, wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n oṣù 6 kó lọ fi gbára látàrí pé ó jí adìyẹ gbé ní Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn. Ẹ fẹ́ káàdì, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ rí ibi tí wọ́n ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́.
Bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí òkú ṣe ń pòórá tí ó ń pòórá lójoojúmọ́ ní àwọn ilé ìgbókùúsí kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n tún ké gbàjarè o. Àwọn mọ̀lẹ́bí ọ̀dọ́mọdékùnrin ẹni ọdún 14 ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mubarak Sanya Olú ní tẹ́ bá rántí dáadáa, ẹ mọ̀ wípé ọmọdékùnrin yìí ní ọ̀tá ìbọn bà lọ́jọ́ 4 oṣù kọkànlá ọdún 2021 ní Command Bus Stop Mẹ́ran ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti pàdé ikú rẹ̀ nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn náà lọ́jọ́ tí à ń wí yìí. Àgbà tí wọ́n wá gbé lọ sí ilé ìgbókùsí, ìyẹn mọ́ṣúárì, wọn ní nígbà tí wọn yóò fi débẹ̀, wọn kò rí òkú náà mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ wá pariwo síta wípé a ẹ gbà wá o, a kò rí òkú ọmọ wa mọ́ o níbi tí a gbé sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ tí wọ́n sì ké gbàjarè síta, iléeṣẹ́ ọlọ́pàá ti wá sọ di mímọ̀ fún wọn pé ẹ lọ farabalẹ̀, gbogbo ohun tó yẹ kí a ṣe, a ṣe kí ni, a ṣe iṣẹ́ wa lé lórí láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, ta ló wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tá a wí yìí, àwọn wo ló wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá la máa láǹfààní láti fi tó yín létí. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí yìí ṣì ń pariwo, ẹ bá wa wá òkú ọmọ wa o tí a gbé sí ilé ìgbókùsí tó di àwátì, ó pòórá, àbí kí lẹ fẹ́ sọ fún wa? Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, níbí la ó rí mọ fún ti àárọ̀ òní. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu òfun àòfun òun ni ò jẹ́. Gàgà kí ẹran náà bá lọ jẹ́ ẹran dídín, tọ̀rọ̀tọ̀rọ̀ ló máa ṣe bẹ́ẹ̀, ló máa gba ọ̀fun lọ. Èwo lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ohun tí àwọn èèyàn sọ nípa òfin Ṣàríà? Ẹ gbọ́ bí mo ṣe sọ, kí lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní lórí rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìgbésẹ̀ tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé fún àwọn èèyàn tó fẹ́ ara káṣá níbi ìdúgbàmù tó wáyé ní Bódìjà, báwo lẹ ṣe rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. A láǹfààní láti rí kà láàárọ̀ òní. Bákan náà, ẹni tí wọ́n dá ẹ̀wọ̀n oṣù 6 fún wípé lọ jí adìyẹ gbé, irú ìdájọ́ wo lẹ̀yin retí tẹ́lẹ̀? Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ fi ránṣẹ́ sí apá ọ̀dọ̀ wa lápá bíyì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe ìlérí ní pé ẹ wò ó, màá dọ́bù ọ́dùn mi, màá fi kún ìgbìyànjú mi láti rí pé gbogbo àwọn nǹkan ó ṣe bẹ́ẹ̀ ó dúró dédé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lè rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wò ó, títí dìgbà mìíràn, ojú ní mímì kí n ṣàmì polúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí. Èmi náà kọ́ ọlọ́rọ̀ bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.